Lọ́tún lọ́tún lọ́jọ́ yọ òòjọ́ lọ́rùn ràn lẹ́yìn tó mú mi náà kí irú àmójúbá ètò kan tó ń bọ̀ lọ́nà Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lára yá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ipa pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́migbọ́mi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùn yín tí wọ́n máa gbé yín wọnú agbámi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí fẹlẹfẹlẹ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Have always interacted as one. Your late father was my very good friend.
Gbogbo àwọn òrìṣà méjì á bá ẹjà Portable, ó ò ní sóríire mọ́, ó máa tẹ́jú òní, ó máa tẹ́ tán. Mi náà you come see me and Philomena ṣé wọ́n ní ká sọ pé a máa jẹ̀sẹ̀ mi àti ẹ̀jẹ̀ fẹ́ pé Philomena o, mo máa lù ẹ́ ní 26 o ni mò ń sọ lọ́wọ́.
In everything you've just described about the actor Emeka Ike, your ex, you were dealing.
Day that he had finished beating me and I was on the floor looking at him, and then he was walking away.
Call your wife this morning and I say I won't talk to you. What do you think she'll
If I hear any talk, I will spill every bean that I've decided to hide.
Ah, so no, nobody should say anything.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti ń láǹfààní láti gbọ́ wa. Ọ̀rọ̀ wo ni Emeka Ike fẹ́ sọ? Ẹ máa láǹfààní láti gbọ́. Èyí tó bá gbọ́ àlọ́ di dandan kó gbọ́ àbọ̀. Ọ̀rọ̀ yìí ó dàbí àgbà tó gbọ́ ẹjọ́ tẹnìkan dá tó gbọ́ tẹnì kejì. Àgbà òṣìkà náà pẹ̀lú irúfẹ́ àgbà bẹ́ẹ̀. Lónìí á ṣe bẹ́ẹ̀, á tún yànnàná ibi tọ́rọ̀ dé dúró. Portable, àní ṣe ayé o, àdẹ̀ ní ṣe bẹ́ẹ̀, àní kàndín nínú iyọ̀, àní rí nínú kànga o. Òun lọ̀rọ̀ Portable báyìí tó jẹ́ wípé ó ti wá di Sunday Dagboru àdúgbò tó bẹ̀rẹ̀ sí í ṣe bẹ́ẹ̀ yọwọ́ ẹ̀ṣẹ́ sí àwọn èèyàn kan. Ọ̀rọ̀ yìí tí a fẹ́ pẹ̀kẹ́lù lórí ọ̀rọ̀ Portable, ó dàbí ọ̀rọ̀ Mohbad nígbà tí òun náà wà ní ọ̀dọ̀ àwọn Naira Marley. Nígbà tó wá lọ tán kúrò lọ́dọ̀ àwọn Naira Marley, ẹ̀rí àwọn nǹkan tójú ẹ̀ ń rí lẹ́nìí náà. Ọ̀rọ̀ yẹn ó fẹ́ fi ara pẹ́ ohun tó ń ṣẹlẹ̀ láàrin Portable àti Young Duu. Ta ni Young Duu gangan? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ lónìí. Ẹ wò ó, dídùn dídùn báyìí nìrántí olódodo. Ẹ wò ó, ìbànújẹ́ ọkàn ni àwọn agbo òṣèré wà lásìkò yìí. Gbajúgbajà òṣèré ọkùnrin ní Déjùmọ̀ Lewis, òun ló ṣe bẹ́ẹ̀ ló tẹrí gba aṣọ ní alẹ́ àná mọ́júmọ́ òní gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde lónìí. Ẹ wò ó, lórí ètò Lágbo Òṣèré, àyànnà gbogbo ohun tó ní ṣe pẹ̀lú bàbá yìí, kí làwọn nǹkan tó yẹ kẹ́ mọ̀ nípa bàbá náà, àti pé fún gbogbo ẹ̀yin tí ẹ̀ mọ̀ bàbá yìí, ẹ̀yin Indomie generation ṣe mọ̀, ṣùgbọ́n ní tọmọdé ò bá bá tàn á bá àròbá, àròbá dẹ̀ rèé, bàbá ìtàn ní. Ẹ farabalẹ̀, kí làwọn nǹkan tó sodo sáyé bàbá yìí nígbà ayé rẹ̀, màá láǹfààní láti yànnàná fún yín. Àwọn èèyàn kan sọ pé àìsàn kan ló ṣekú pa bàbá yìí ẹ lẹ́ni ọdún 80. Àìsàn wo ló lè parúfẹ́ bàbá yìí? Màá yànnàná ẹ̀ fún yín lónìí lórí ètò Lágbo Òṣèré. Ẹ kú dédé àsìkò yìí lẹ́ẹ̀kan sí. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ní èmi tí yín tòótọ́. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Apàtẹ ètò bí ẹni pàtẹ ìlẹ̀kẹ̀, awọkọ̀ ètò bí ẹni wọkọ̀ tírélà. Èmi náà kọ́, Ọlọ́run bọ̀ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube, lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ náà là ń jẹ́ lórí TikTok. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ alápàbẹ̀ ká ló máa kọ́mọlùbọ́ lápá ti TikTok. Ó yá, ẹ jẹ́ ká bọ́ sójú agbami ètò. Eégún tó bá ti jáde, ó ti kúrò ní à ń wò ó. Etí tó bá gbà lọ́di dandan kó gbà bọ̀. Èyí tó ṣẹlẹ̀ wípé gbogbo aládágbádá ikú, gbogbo ala ní bus stop tá à ń lọ lókè erùpẹ̀, bá a bá débẹ̀ gbogbo ala sọ̀kalẹ̀, á sì máa bá tiwa lọ. Ṣùgbọ́n ẹni tí Ọlọ́run pa, ẹ̀dá àlàyé wo ló lè parúfẹ́ ẹni bẹ́ẹ̀? Èmi ò mà tí ì rí i. Ṣùgbọ́n lọ́wọ́ tí a wà yìí, èmi gbà wípé àsìkò bàbá yìí ló tó lókè erùpẹ̀ ló fi jáde láyé. Ta ni mò ń pèrè ẹ̀? Gbajúgbajà òṣèré àgbà ọ̀jẹ̀ Òṣèré tíátà Déjùmọ̀ Lewis ní orúkọ bàbá yìí. Ẹ rántí The Village Headmaster nígbà náà tí àwọn èèyàn máa ń wò dáadáa nínú sinimá yìí. Bàbá yìí kó ipa kan tí ó jẹ́ ipa kábíyèsí tí wọ́n fi mú bàbá yìí dáadáa ní ìgbà náà. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìròyìn tí ẹnìkan tó jẹ́ ọ̀kan lára àwọn àgbà òṣèré tíátà ọkùnrin Saheed Balogun, èyí tó fi léde lówùúrọ̀ òní, ìyẹn ọjọ́ Àbámẹ́ta, ibẹ̀ ló ti kéde wípé bàbá yìí Déjùmọ̀ Lewis ó ti ṣe bẹ́ẹ̀, ó ti tẹrígbà aṣọ, ó ti jáde kúrò lókè erùpẹ̀. Nínú àkọlé tí Saheed Balogun tó fi léde lórí ẹ̀rọ ayélujára rẹ̀, ìyẹn Instagram rẹ̀, ibẹ̀ ló ti kọ àkọlé RIP, good night Déjùmọ̀ Lewis. Gbogbo eléyìí ló jẹ́ kí àwọn èèyàn rí pé lótìtọ́ àti lódodo bàbá yìí ó ti já láìsí, ó ti kúrò lókè erùpẹ̀. Ọ̀pọ̀ èèyàn wá ń béèrè lọ́wọ́ wa wípé ǹjẹ́ ọdún wo ni bàbá yìí lò lókè erùpẹ̀? Ọ̀pọ̀ ọdún ni bàbá yìí lò lókè erùpẹ̀. Lẹ́ni ọdún 80, 80 years ni bàbá yìí jáde kúrò lókè erùpẹ̀, gẹ́gẹ́ bí a ti ṣe rí gbọ́ láàárọ̀ òní tíṣẹ́ ìwádìí dẹ̀ sì fi múlẹ̀ wípé lótìtọ́ àti lódodo ni bàbá yìí ó jáde láyé. Kí làwọn nǹkan tí bàbá yìí ti wá gbé ṣe, àti pé àwọn nǹkan wo ni bàbá yìí ó ti ṣe nígbà ayé rẹ̀ nígbà tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà àti lókè erùpẹ̀? Lewis yìí ló jẹ́ òṣèré sinimá àti òṣèré amóhùnmáwòrán fún ipa kábíyèsí tó kó nínú sinimá tí gbogbo èèyàn mọ̀ sí The Village Headmaster. Ẹ rántí, bákan náà ló ti kópa níbi fọ́nrán ìpolówó ọṣẹ, ìyẹn soap opera tí ẹ máa ń wò nígbà náà ní orí ẹ̀rọ amóhùnmáwòrán orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn NTA. Ẹ rántí ọṣẹ yẹn, bàbá yìí gangan òun ló kópa níbẹ̀. Ó tún wá ní eré kan tí Ṣàwòròdẹ, òun ni bàbá yìí ló tún kópa níbẹ̀ gẹ́gẹ́ bí àgbà òṣèré. Kábíyèsí náà ni bàbá yìí tún ṣe ń bẹ̀. Tẹ́ bá rántí Adébáyọ̀ Fálétí, bàbá yìí gẹ́gẹ́ bí fọ́nrán tá a fi wọlé lákọ̀ọ́kọ́, ibẹ̀ ni bàbá yìí ti ń sọ ìtàn eégún kan fún Déjùmọ̀ Lewis gẹ́gẹ́ bí kábíyèsí nínú sinimá tí mò ń mẹ́nubà yìí. Ẹ wò ó, ọ̀pọ̀ oríṣiríṣi àwọn ènìyàn ni bàbá yìí ti ṣe kíni lọ́ ti jọ kópa nínú sinimá àgbéléwò. Lára wọn láti rí bàbá Latin àti rí Adẹ́rùpọ̀kọ̀, àwọn èèyàn àgbà òṣèré bẹ́ẹ̀ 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 lọ nípa Adéjùmọ̀ Lewis ti bá kópa nínú sinimá. Ẹ wò ó, níbi tá a wá bá ọ̀rọ̀ dé dúró yìí, gbogbo ètò ìsìnkú bàbá yìí ni àwọn mọ̀lẹ́bí rẹ̀ kò tí ì fi léde. Àwọn èèyàn kan tilẹ̀ sọ wípé òkú ẹ̀kọ́ ni òkú bàbá yìí, kì í ṣe òkú ọ̀fọ̀, torí pé ó dàgbà tó lókè erùpẹ̀ nígbà tó wà láyé kó tó jáde kúrò lókè erùpẹ̀. Ẹ wò ó, gbogbo ẹ̀ yìí la fi ń sọ di mímọ̀ fún yín pé kì í ṣe ìròyìn ẹlẹ́jẹ̀ mọ́, ẹlẹ́mìí ti gbà ó. Ẹ̀mí bàbá Pa Lewis Adéjùmọ̀, ẹ̀mí ti ṣe bẹ́ẹ̀, ó ti ṣe kíni, ó ti lọ síbi tó ti wá. Ẹ jẹ́ kí a máa fi àdúrà ran gbogbo mọ̀lẹ́bí Pa Adéjùmọ̀ Lewis, ẹ jẹ́ ká máa fi àdúrà ràn wọ́n lọ́wọ́ wípé irú kan báyìí kò ní ṣẹlẹ̀ mọ́ nínú mọ̀lẹ́bí wọn. Bákan náà, mo láǹfààní láti mẹ́nu bà àwọn sinimá kan tí bàbá yìí ṣe bẹ́ẹ̀ tó kópa níbẹ̀. Níbẹ̀ láti mọ sinimá kan tí ó jẹ́ Cross Road, ìyẹn lọ́dún 2020 ní àṣe àgbékalẹ̀ yẹn. Bákan náà, A Place in the Star, 2014 ní fídíò yẹn jáde, tẹ́ bá wò dáadáa. Power of One, ìyẹn ọdún 2018 ní sinimá yẹn jáde. Ẹ̀yin tẹ́ bá wò ó, tẹ́ lè jẹ́rìí sí pé lótìtọ́ àti lódodo bàbá yìí kì í ṣe àgbà òṣèré tí a lè ṣe kíni, ta lè fi ọwọ́ rọ́ dànù sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa eré tíátà lórílẹ̀‐èdè Nàìjíríà àti lórílẹ̀‐èdè àgbáyé. Ẹ wò ó, ẹ má jẹ́ ká fọ̀rọ̀ gùn. Ìròyìn yẹn ó jẹ́ ohun tó ti ṣe bẹ́ẹ̀ tó ti dá nǹkan sí wa lára lágbo òṣèré, torí pé ẹni yìí ẹni rere ni bàbá yìí. Gbogbo àwọn tó súnmọ́ bàbá yìí wọ́n ń sọ àwọn ọ̀rọ̀ tó nítumọ̀. Ẹ kọ̀ rọra wo fọ́nrán yìí níbi tí bàbá yìí àti Fúnṣọ́ Adéolú àtàwọn èèyàn kan tó ti ń fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ láàrin ara wọn. Ẹ jẹ́ ká fi eléyìí ká fi kí bàbá náà wípé ó dìgbò ṣe. Gbogbo ohun tí ó bá dàbí erùpẹ̀ ẹ̀ṣẹ̀ àbí nǹkan míì lójú bàbá yìí, kọ́lọ́n bá wa ṣe kíni, kọ́lọ́n bá wa kà kúrò. Ẹ wo fọ́nrán yìí ká fi kí bàbá pé ó dìgbò ṣe.
So proud of
Oh yeah, come on, come on.
That's why Funsho. We have been on set about twice. And He's playing my son there.
Yes, all the time.
First of all, in Funke Akindele.
Yes.
Tó bá rántí. Long time. Alágo méjì we had to be set there. Ah, I can't forget. And then some time ago,
Ọlá?
With Tunji Bamishimi, sir.
Ọlá?
Tunji Bamishimi.
All the time.
Exactly. Ẹ kú iṣẹ́.
Do you know him? I asked him he's here.
So proud. Always interacted as one. Your late father was my very good friend. It's all right.
Ó rántí ìtàn Àrẹ̀kú, Àrẹ̀kú ọba oníjó.
Ẹ ti rántí sinimá yẹn, ẹ ti rí bàbá yìí, ẹ ti mẹni tí mò ń sọ̀rọ̀ nípa rẹ̀. Bàbá sùnre o, gbogbo ohun tó filẹ̀ lókè erùpẹ̀ nígbà tí ó fi wálẹ̀ lọ, gbogbo ẹ̀ kò ní bàjẹ́. Iwájú tó dẹ̀ kọrí sí náà kò ní bàjẹ́ láṣẹ ọba mi aláwòrábí. Ẹ jẹ́ ká fìyẹn lẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí bàbá yìí, ẹ lè fi ránṣẹ́ sábẹ́ comment section wa láti fi ìdùnnú yín àbí èròǹgbà yín hàn nípa tí bàbá yìí tó jáde kúrò láyé. Agbáwọ́jẹ́ bá Adéjùmọ̀ Déjùmọ̀ jàre Lewis tí wọ́n jáde kúrò láyé gẹ́gẹ́ bí a ti rí gbọ́ láàárọ̀ òní. Ẹ jẹ́ ká tẹ̀síwájú lórí ètò Lágbo Òṣèré. Bígi bá rélugi torí ẹ̀ la kọ́kọ́ gbé àti yànjú ti bàbá àti àwọn nǹkan tí bàbá gbé ṣe lókè erùpẹ̀. Ìwọ náà gbìyànjú kó jẹ́ ẹni re lókè erùpẹ̀, torí tó bá lọ tán, kí ló fẹ́ jẹ́ káwọn èèyàn máa sọ nípa rẹ̀? Kò sí àṣegbé, àṣepamọ́ ló wà. Ohun tá a bá ṣe lónìí, ọ̀rọ̀ ìtàn ní bódọ̀là. Gbìyànjú kó jẹ́ ẹni re lókè erùpẹ̀. Ó dáa, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ó kù ó kù níbọn ró. Ọ̀rọ̀ eléyìí ó rúgbó bọ̀ nígbà kan, ṣùgbọ́n àwọn èèyàn wọn ò fi bẹ́ẹ̀ kọbi ara sí i. Eléyìí ń ṣẹlẹ̀ láàrin àwọn gbajúgbajà olórin tí wọ́n máa ń sọ wípé àwọn ní record label kan tí àwọn máa ń sáyìn àwọn èèyàn sí. Ẹ rántí ọ̀rọ̀ Mohbad nígbà náà, nígbà tó wà ní under record label Marlian Records, èyí tí Azeez Fashola Naira Marley jẹ́ alága wọn bẹ̀. Ẹ rántí pé abẹ́ ẹ̀ ní Ìlérí Olúwa Lọ́ba, ìyẹn Mohbad tí gbogbo èèyàn mọ̀ sí, ibẹ̀ ló ti jáde láti lọ dá tiẹ̀ náà sílẹ̀ tí ó pè ní Ìmọ́lẹ̀ Nation. Ẹ rí ohun tó ṣẹlẹ̀ láàrin gbogbo ọ̀rọ̀ yẹn nígbà tó wà ń bẹ̀ àtìgbà tó kúrò ń bẹ̀, gbogbo ohun tó ṣẹlẹ̀ sí Mohbad tí ariwo fi ta, tó wá di pé ìgbà tó jáde kúrò láyé, wọ́n wá náà ka ẹ̀sùn sí àwọn èèyàn kan tó ti kópa nínú ayé ẹ̀. Ṣùgbọ́n bẹ́ẹ̀ kọ́ ni mò ń lọ. Irú ẹ̀ ló tún ṣe ṣe kó fẹ́ wáyé báyìí o, ṣùgbọ́n eléyìí ó tún wá ṣe bẹ́ẹ̀, ó tún yà lára ọ̀tọ̀. Ẹ rántí gbajúgbajà olórin Zazu Zeh ọmọ Alálọ́mí, ìyẹn Habib Òkìkíọlá tí gbogbo èèyàn mọ̀ sí Portable. Ẹ rántí nígbà kan rí wípé òun náà ó dá Zeh Nation gẹ́gẹ́ bí record label tiẹ̀, ó dá sílẹ̀. Ó bẹ̀rẹ̀ sí í gbé àwọn olórin lọ́lọ́kan-ò-jọ̀kan wọn wọlé sábẹ́ rẹ̀. Òun náà jẹ́ alága record label Zeh Nation yìí. Ẹ má gbàgbé pé ọ̀rọ̀ ò dá lórí ẹ̀ o nígbà tó lọ play ní ilé ìjọsìn CCC. Ìyẹn kọ́, mo kàn ní kí n mú yẹn wá fún yín, ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀ dáadáa wípé ọ̀rọ̀ rẹ̀ kò tí ì tán nílẹ̀, ìyẹn ló sì ń jàrọ̀ ìròyìn kélé tuntun wá ṣẹlẹ̀. Ó ní ẹnìkan tó sign sábẹ́ record label ẹ̀ nígbà náà, Young Duu làwọn èèyàn mọ̀ sí dáadáa. Tẹ́ bá rántí fọ́nrán kan níbi tí Portable yìí tó ti dá Young Duu kúnlẹ̀ wípé ẹ mo ná gbogbo owó lé ẹ lórí, ò pa kọ́bọ̀ fún mi, ò ṣe kíní kan fún mi, ò ṣe gbá. Ó fi bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀, ó lè kúrò. Ìyẹn náà gbá kámú. Ìgbà yẹn gangan làwọn èèyàn ti ń sọ wípé àá, ṣérú eléyìí kò tí ì dàbí ìdúkokò láàrin ọ̀gá sí ọmọọṣẹ́, wípé láìsí àwa ìwọ ò lè ṣe bẹ́ẹ̀, ò lè dé ènìyàn lókè erùpẹ̀. Lọ́wọ́n èèyàn fi sọ wípé ó jẹ́ ká kọbi ara sí o, torí bó ṣe ṣẹlẹ̀ sí Mohbad náà lélẹ́yìí o, tí àwọn èèyàn tètè kọbi ara sí òun náà ní Portable tún wá rawọ́ léyìí nígbà tó ń dúnkokò mọ́ àwọn tó wà lábẹ́ rẹ̀. Gbogbo ẹ̀ lọ nígbà náà. Young Duu kúrò lábẹ́ Portable, Young Duu lọ dá dúró, rí àwọn ìrànlọ́wọ́ àwọn èèyàn gbà. Kódà kò gbọ́dọ̀ dìjà, ẹ rántí kò gbọ́dọ̀ dìjà, òun náà ṣe bẹ́ẹ̀, ó ṣèrànlọ́wọ́ fún Young Duu yìí. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ kan wá ṣẹlẹ̀ lánàá. Young Duu ń bá tiẹ̀ lọ, Bó tilẹ̀ jẹ́ pé àmọ́ bóyá wọ́n terminate contract o, bóyá wọ́n terminate contract o, ọ̀pọ̀ èèyàn mọ̀ pé Young Duu náà, òun náà ti dá dúró, ṣùgbọ́n ọ̀pọ̀ èèyàn mọ̀ wípé ó sì wà lábẹ́ Portable pẹ̀lú gbogbo bí ọ̀rọ̀ ṣe fẹ̀ kẹ̀kẹ́ tó yìí. Ìṣẹ̀lẹ̀ tó wá ṣẹlẹ̀ lánàá ní ilé ìtura kan ní ìpínlẹ̀ Èkó, ní ìlú Èkó, níbi tí mánéjà Only One Catch, òun lorúkọ mánéjà Young Duu, wọ́n ní níbi tí Portable ti náwó, gẹ́gẹ́ bí ìròyìn tí a ti gbọ́ wípé Only Cash yìí, Cash lórúkọ ẹ̀, ṣùgbọ́n orúkọ tó gùn Only One Cash lórúkọ ẹ̀, ṣùgbọ́n ìnàgíjẹ ní Cash. Wọ́n ní ló bá lọ pé Portable, ó pe Portable wípé, "Oh boy, oh boy." Portable á sọ wípé, "Ah, ta ni ẹ́? Ibo ló ti wá? Ibo ló ti já wá tó lókùn lọ́rùn? Èmi ló ń pè ní oh boy? Ṣé mo ṣẹgbẹ́ ẹ ni?" Ká tó wí ká tó fọ̀, ìjà ti di ìjà gbóró. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe kíni, wọ́n bẹ̀rẹ̀ sí ní tahùn síra wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo ẹ mọ̀ bó ṣe máa ń ṣe láàrin ara wọn. Gbogbo eléyìí ló ṣẹlẹ̀ níbi tí wọ́n ti pàdé lánàá, gẹ́gẹ́ bí bó ṣe ṣojú àwọn èèyàn. Ẹ rí gbogbo fọ́nrán yẹn, ẹ rí ibi tíjà yẹn ti wáyé, ẹ máa rí gangan. Ìjà dé lórí dòwe. Ohun tó wá ṣẹlẹ̀ lẹ́yìn ìjà náà òun ni pé àṣírí lọ́tún, àṣírí ló sì wá ń tú jáde. Ẹ dẹ̀ mọ̀ wípé ọ̀rọ̀ tí ò bá ṣojú ẹni, ẹnìkan kì í pẹ́ níbẹ̀. Òun ló wá mú kí Young Duu ó voice out. Ó sọ wípé à òun ò lè pa mọ́ra mọ́. Èyí tí Portable ṣe fóun, tó fi ojú òun rí lágbo amúlùdùn, lágbo olórin, ó tó gẹ́ nígbà tóun wà nínú record label ẹ̀, oríṣiríṣi lójú òun rí. Ẹ má gbàgbé pé oríṣiríṣi nǹkan lójú Mohbad náà rí nígbà tó wà lọ́ndà Marlian Records. Ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ gùn. Àgbọ́ ọjọ́ ẹjọ́ tẹnìkan, agbọ́ tẹnì kejì. Mo fẹ́ mú wá fún yín lóní mẹ̀lọmẹ̀lọ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ̀yin náà ẹ fi tí ara yín gbọ́ ohun tó ṣẹlẹ̀ gangan láàrin àwọn méjèèjì, ibi tó fi lè dé wípé Young Duu yìí ó ń pe Portable pé ritualist ni. Portable náà ń sọ tiẹ̀ wípé ta ni Kesh yìí, ta ló jẹ́, ibo ló ti wá tó fi máa pò òun lórúkọ, òun lòun jẹ́ òbọ́ì. Ẹ kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Young Duu, àbí ẹ gbọ́rọ̀ lẹ́nu Portable náà, kẹ́ tó wá ṣe kí ni, kẹ́ tó gbọ́rọ̀ lẹ́nu Young Duu, kẹ́ lè mọ ibi tọ́rọ̀ náà ti ṣẹ̀ wá.
A tún ti jí lónìí o. If you no get leg, dem go walk you. Na jẹ́jẹ́, na jẹ́jẹ́ láyàn jókòó. Jẹ́jẹ́ ni mo dúró o. Mo wà jẹ́jẹ́ mi o. Wọ́n fẹ́ ṣalákàdá, fẹ́ ya píṣọ̀. Come, Come and explain.
Why you spray fago fago? Ìṣe lọ gba owó ẹ̀. Wọ́n gba owó ẹ̀ ní
Báwo ló ṣe ṣẹlẹ̀ àbúkà? Ìwọ ni ẹlẹ́rìí mi lánàá yẹn.
What's up, oh boy? Oh wait, na me be your boy.
Ó ń pe ìkànnì o boy. Me and you, we are not friends before. I don't know you. You are my enemy. You carry my attitude. You dey blackmail me. You dey post bad about me. Now you come see me and Philomena. Ṣé ọ́ní ká sọ pé a máa jẹ̀sẹ̀ mi àti ẹ̀jẹ̀ fẹ́ gbé Philomena o. Mo máa lù ẹ́ ní 26 o. Ni mò ń sọ lọ́wọ́. Mò ń bára mi fẹ́ bójú Philomena lánàá ọ̀nà màdàmà. Bọ̀ wọ́n ní ìfilẹ̀ gbogbo ní 26. Òun bá wá. Máa gbójú ẹ̀wọ̀ yìí. Ló bá gbé gẹ̀ẹ́sì o. Ló bá sọ pé o boy alpha. Ó mọ̀ pé the guy, the boy ni. The boy greet you, you no answer. So you come come meet me. You do like this, you look me first, mi ò dáhùn. You look me second, mi ò dáhùn. Lókè ló ti wá bá mi o. Jẹ́jẹ́ ni mo jókòó mi o, ni mo dúró, mo ń dáwó. Mo I dey spray 1,000. Ọmọ bọ́yì yẹn ló bá. Wọ́n ní ìpínlẹ̀ gbogbo ní 26. Òun bá wá. Máa gbójú ẹ̀wọ̀ yìí. Ló bá gbé gẹ̀ẹ́sì o. Ló bá sọ pé o boy alpha. Ó mọ̀ pé the guy, the boy ni. The boy greet you, you no answer. So you come come meet me. You do like this, you look me first, mi ò dáhùn. You look me second, mi ò dáhùn. Lókè ló ti wá bá mi o. Jẹ́jẹ́ ni mo jókòó mi o, ni mo dúró, mo ń dáwó. Mo I dey spray 1,000. Ọmọ bọ́yì yẹn ló bá gbé, ó wá lọ mú pákó ẹyọ kan, pákó bọ́ǹdì. Ó wá fẹ́ fi ya fọ́tò. Ó wá ní kọ́ máa kámẹ́rà pé òun fẹ́ wá sọ́dọ̀ mi. Èmi dẹ̀ ti ka ẹ̀mí ìkà tí mo lójú lẹ́yìn tó máa dọ́wọ́ mi bẹ́ẹ̀. Kí ni mo ṣe fún un?
Chop that money. Na me be your boy.
Bí Portable ṣe ṣàlàyé ọ̀rọ̀ tiẹ̀, ibi tí ọ̀rọ̀ dé dúró yìí, ẹ má gbàgbé pé Portable fi ẹ̀sùn kan Young Duu pé látìgbà tóun ti sign ẹ̀ sábẹ́ record label, kò pawó fún òun, ṣó olówó kéékèèké ló ń pa wá fún òun, pé ta ló ń ṣerú ẹ̀, who does that? Òun ò lè fi gbogbo eléyìí, òun ò lè máa gbà á bẹ́ẹ̀ lọ títí, ló fi fi ìbínú àti kanra ṣe kí ni lé Young Duu kúrò. Ṣé ká wá sọ pé ó ń jealous Young Duu ni? Torí lẹ́yìn ìgbà tí Young Duu kúrò lábẹ́ rẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní ìrànlọ́wọ́ àwọn èèyàn ńláńlá gbà lágbo amúlùúdùn entertainment, bí àwọn Davido, Kùgbàgídí, àwọn èèyàn olórin jankan-jankan ló bẹ̀rẹ̀ sí ní support olórin yìí. Tẹ bá rántí orin kan tí Young Duu yìí kọ tó jẹ́ kó ó gbajúgbajà, ẹni mò ń kẹ́ o, ẹ bá mi kẹ́ o, orin bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ máa rántí orin yẹn. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wá gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Young Duu náà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe wáyé. Yorùbá bọ̀, wọ́n ní ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́ta. Báwo gan ló ṣe wáyé? Ẹ ti gbọ́ ti Portable nípa ti ìṣẹ̀lẹ̀ yẹn, ìjà tó wáyé láàrin mánéjà Young Duu Kesh àti kíni àti Portable. Ẹ gbọ́ bí Portable ṣe ṣàlàyé tiẹ̀. Ẹ tún wá gbọ́ àwọn àṣírí kan tẹ́ ò mọ̀ nípa Portable tí Young Duu ṣàlàyé àti nípa ti ìṣẹ̀lẹ̀ ìjà tó wáyé lálẹ́ àná. Ó yẹ wò ti Young Duu.
To explain a little thing to you guys because I've calmed down now. I calm down now because I want to explain a little word to you guys because I can't be scared for life. I can't be scared for life. I can't is that. I also want to bring someone out. I also want to bring someone out. When Portable is doing this to me, so you know me wey be say I never blow finish. The thing wey people wey I dey gather to wey dem dey do me, Portable can avoid a little of it. The thing wey people wey me I gather together for now, I never blow. Wetin I dey see, Portable can avoid it. Portable never go somewhere buy me cloth three times, buy me 200 200K cloth three times for him life. The first time wey Portable go carry me go outside go buy me cloth, new cloth, na the day wey dem beat me for here, wey dem blow me for here, wey dem wan tear my eye, wey you dey shout, "Yogidu, màá sí ẹ jiná, màá sí ẹ." Kò ṣe gbá, kò ṣe kankan, kò dẹ̀ mọ̀ pé mo mọ̀ pé òun fẹ́ lò mí. Kò mọ̀ pé mo mọ iye ọdún tí mo fi wà pẹ̀lú ẹ̀ tí Portable fẹ́ wùwà burúkú fún mi, tó ń rẹ̀ mí, tó ń dẹ mí, tó ń bọ́ mi, ó ń bọ́ mi díẹ̀díẹ̀, ó ń bọ́ mi díẹ̀díẹ̀. Ẹni ó ṣe mí ní ẹni téèyàn bá fẹ́ pa, èèyàn máa ń bọ́ ni. Ó máa máa lọ bá wọn jà ní nítorí ẹ̀mí ní dárúkọ àwọn èèyàn ẹ̀, torí pé Portable mọ Kesh ló ṣe lọ bá Kesh jà. Tó bá mọ gbogbo àwọn èèyàn tó ń support mi ní under lábẹ́lẹ̀, gbogbo wọn ó lè mú orúkọ yín lọ sídìí òṣàkópa yín. Mo mọ̀ ọ́n débẹ̀ ni, olóògùn ni. Ẹ oògùn òde lè ṣiṣẹ́. Ọmọ sẹ̀lẹ̀ lèmi, ṣó ń gbọ́? Ṣó ń gbọ́? Ọmọ sẹ̀lẹ̀ lèmi, ọmọ ìjọ mímọ́. Kó ba lè rí pé kò sí nǹkankan tó ṣe ọmọ ìjọ mímọ́. Ṣọmọ iye ọmọ iye ọdún, iye oṣù tọmọ ìjọ. Gbogbo àwọn òrìṣà àbẹjà bá ẹjà Portable, ó ní sóríire mọ́, ó máa tẹ́jú ni, ó máa tẹ́tọ́ ni. Portable, ó máa ṣòfò ayé, gbogbo òfò ayé yìí ló máa ṣe, ó ní gbádùn mọ́. Tára ṣe ń ta mí yìí, ara máa ta ikú ni, ó máa ṣàgbákò ni. Bí inú ṣe ń bí mi yìí, inú máa máa bí ẹ ni. Ó ní sóríire mọ́, ó ti sórí bú, ó ti bẹ̀rẹ̀ sí ní ṣàgbákò, nítorí pé kí ni? Ó ti ṣẹ̀.
Ó ti ṣe onílé.
Ó ti ṣẹ̀ báyìí.
Onílé ti bínú sí ẹ. Ìyá mi ò gbóru ọ̀la. Wọ́n Láti wá Ti bẹ̀rẹ̀ sí báyìí báyìí.
Ó ti ṣẹ̀ báyìí. Portable, ó ti ṣẹ̀ báyìí. Ó ti ṣẹ̀ báyìí nítorí pé kí ni? Ó fẹ́ máa dí ọwọ́ tó fẹ́ máa fún mi lọ́wọ́ jẹ́ lẹ́nu.
Àti kí ló sọ wọ́n
Ìgbà tí mo wà lọ́dọ̀ ẹ, kí ló ṣe fún mi? Tipátipá ni mo fi máa ń rí 10,000.
Ó ti ṣe, ó ní òní.
Portable, ó ní mi ò léèyàn.
Wàá mọ̀.
Ó ní mi ò léèyàn. Ó wá ń rí àwọn èèyàn pẹ̀lú mi. Ìgbà tó wá ń rí àwọn èèyàn pẹ̀lú mi, ó wá fẹ́ máa nà wọ́n, ó fẹ́ máa bá wọn jà. Wàá rí pé ó ṣe tẹ́ ni, ó ṣe fẹ́ tẹ́ báyìí, ó ṣe fẹ́ tẹ́ báyìí. Èmi tí mo wà pẹ̀lú ẹ ní àmọ́yé ọdún tó yẹ pé oríṣiríṣi kan ló ń ṣe fún mi, bóyá fẹ́ fi mí ṣoògùn owó, bóyá fẹ́ fi mí ṣe gbá, bóyá fẹ́ fi mí ṣàwo, tí ìwà àtàwọn Baby Love, Baby Love náà.
Wọ́n ló fẹ́ gba.
Olórí burúkú ni Baby Love náà. Gbogbo wọn, gbogbo wọn àti Baby Love. Ìwọ ni wọ́n gba 100 million.
Gbogbo yín pátápátá ẹ ní gbádùn, ẹ máa ṣàgbákò ayé ni, ẹ máa ṣe àgbákò ilé ayé yìí ni.
Jáde kó wá ló fẹ́ gbó lọ́wọ́ ẹ̀.
Ẹ má rí.
Wà wá rí pé o máa ṣí ẹ̀wọ̀n.
Ẹ má rí, ẹ jẹ́ kí kankan ṣe mí nínú ayé yìí.
Wọ́n mú ẹ, wọ́n fi
Nínú ayé tàjọ wà yìí, ẹ jẹ́ kí kankan ṣe mí.
Wà á rí pé o dẹ ẹ̀wọ̀n.
Tí kankan bá ṣẹlẹ̀, ọjọ́ ẹ máa kú ni. Portable, wàá fi pìtọ́ pé o blow ní ayé ẹ. Portable, wàá pìtọ́ pé o blow ní ayé ẹ. Wàá rí pé o máa pìtọ́ pé o blow ní ayé ẹ. Ọmọ pé inú ìlú ìyá mi, inú ìlú ìyá mi nìṣá ẹ ló ti ń wú, ló ti ń wú, ló ti ń gbé. Máa rí inú ìlú ìyá mi, nínú ìyá lọ́lọ́gbò, ibi tẹ́mi ti jẹ́ olúwo, níbẹ̀ ni wọ́n ti ṣe bóyá ṣe yẹ. Báwo rí Portable ti tẹ́. Ìwọ lọ Island lánàá, olóńbá kẹ́ṣì ẹni tó ń fèmí ló ń jẹ sẹ́nu, olóńbàjà àwọn olóore tèmi olóńf. Wàá ṣìṣe. Gbogbo àwọn ọfà burúkú, gbogbo ọfà burúkú tó máa ń ta, gbogbo àwọn ọfà burúkú tó máa ń ta tó pé mi fẹ́ tọ́ṣì ẹ̀ sọ̀la, ò ní gbádùn mọ́, ò ní sóríire. Ẹ wo ẹ̀yin fans, Portable ṣoògùn owó ni o, olóògùn owó ni. Gbogbo àwọn ọmọ tó kó tìrà ó fẹ́ fi wọ́n ṣoògùn owó ni. Bóyá fi mí ṣoògùn owó tó ní yọ mí nìyẹn tí mo lọ land hospital. Wèrè wá ń bínú, wèrè wá ń bínú, wèrè ń bínú, wèrè wá ń bínú pé èmi ò kú. Ó ń bínú, ó ń bí Portable ní pé mi ò kú. Ìyá ẹ̀ ò ní ṣoríire.
Wèrè yẹn náà sì padà bọ̀ wá.
Nítorí pé mo nífẹ̀ẹ́ ìwọ tẹ́ pé olórí burúkú ayẹ àjọ máa ń fa gbónu street, mo wá ń pè é bọ́dà.
Orí ọmọ yìí ló ṣe é gbọ́ ńlé.
Ó ní sórí burúkú, ó ní sóríire.
Lè gbọ́ ńlé.
Ó máa ṣe àgbákò gbẹ̀yìn ayé. Portable, mi ò fẹ́ dẹ́ lóhùn tẹ́lẹ̀, mi ò fẹ́ sọ̀rọ̀ bọ̀, ó ti ń dí mi lọ́wọ́, ó ti fẹ́ kọ́ ọ́ bọ̀ mí lẹ́nu. Portable, ó ti fẹ́ kọ́ ọ́ bọ̀ mí lẹ́nu. Ó máa ṣàgbákò ni, ó máa ṣe àgbákò gbẹ̀yìn ilé ayé ẹ̀. Wàá sórí burúkú gbẹ̀yìn ilé ayé ẹ̀. Ó tún jèrè mi tó o bá ti fẹ́. Mo ń sọ̀rọ̀ tó ṣe, nǹkan tó ṣe, mo ń sọ̀rọ̀ tó ṣe, gbogbo bóyá fẹ́ lò mí, bóyá ṣe tí mo ṣe dúró tiẹ̀, gbogbo bí mo ṣe dúró tiẹ̀, tí mo dúró tiẹ̀, mo dúró tiẹ̀, mo dúró tiẹ̀ gbagbagbagba nítorí títí ẹ. Wọ́n gé mi lójú ní Èkó nítorí títí ẹ. Wọ́n máa ń nà mí ṣeré kéré ṣeré ṣeré ni nítorí títí ẹ. Gbogbo àwọn èèyàn máa ń ṣe mí léṣe ni. Gbogbo ibi tí bá lọ báyìí, àwọn ọmọ Portable ni ẹnà pa ìyá ẹ kò lè lọ. Ìwọ ò wá fẹ́ kí n blow, ìyá ò fẹ́ kí n ṣoríire, àwọn ọmọ mi ṣoríire, àwọn àkọ́bí ẹ.
Ẹ rí báyìí, mẹ́wàá ń ṣẹlẹ̀ lágbo àwọn olórin. Ẹni tí ò mọbi tẹ́gbẹ́ ti là á sáré kú ni o. Wọ́n ní ìsàlẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbin. Ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ kàbìtì kàbìtì tí Young Duu tó là kalẹ̀ nípa ti àwọn nǹkan tó fojú rí lábẹ́ Portable ọmọ Ọlálọ́mí Zazuzẹ. Tẹ́ bá bá mi fi ojú inú wò ó, tẹ́ bá bá mi fi ọgbọ́n àti ìmọ̀ òye yín gbé ọ̀rọ̀ yìí, ẹ rí i pé lọ́nà kan tàbí lọ́nà kejì, ọ̀rọ̀ yìí fẹ́ tan mọ́ ọ̀rọ̀ olórin olóògbé Mohbad dáadáa. Ẹ gbọ́ ohun tí Young Duu sọ wípé tí nǹkan bá ṣe òun, kí wọ́n lọ ṣe kíni, kí wọ́n lọ gbé Portable. Ó ní nígbà tóun wà lábẹ́ Portable, wọ́n fẹ́ fi òun ṣe oògùn owó. Ó sọ pé gbogbo àwọn ọmọ tó wà níbẹ̀ báyìí ni ó ń rí fún wọn, kódà gbogbo ibi tí òun bá ń lọ, wọ́n nà òun ni. Ẹ má gbàgbé wípé bẹ́ẹ̀ náà ni Mohbad náà ṣe sọ di mímọ̀ wípé wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n nà òun káàkiri nígbà tó òun kúrò lábẹ́ Naira Marley Records, ìyẹn Marlian Records. Ẹ ti gbọ́ bí gbogbo ọ̀rọ̀ yìí ṣe ń lọ. Ọ ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ̀dẹ̀. Igi gogoro má gún mi lójú, àtòkèrè la ti ń wò ó. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ẹ má jẹ́ ká fi ojú lásán wò ó. Ẹ jẹ́ ká máa fi ọgbọ́n àti làákàyè ká máa fi tọ̀rọ̀ yìí lọ. Ìjà ti wá di ẹ láàrin Young Duu àti Portable ọmọ Ọlálọ́mí. Ibo ló fẹ́ yọrí sí báyìí? Ẹ gbọ́ bí Portable ṣe ṣàlàyé tiẹ̀, ẹ gbọ́ bí Young Duu náà ṣe ṣàlàyé tiẹ̀. Ẹ gbọ́ àwọn àṣírí kan tẹ́yìn gan ò mọ̀, táwa gan ò mọ̀, ṣùgbọ́n ó wá ń tú jáde lásìkò tá a wà yìí. Ẹ má jẹ́ ká fojú kéré gbogbo àwọn ọ̀rọ̀ tí Young Duu sọ yìí. Mo sọ fún yín pé bóyá torí ó rí pé Young Duu Ó ti ń ṣe bẹ́ẹ̀, ó ti fẹ́ máa rí ọwọ́ mú ju òun lọ. Adìyẹ gàgàrà kò fẹ́ jẹ́ kí kékeré kan. Ṣé ká sọ wípé ohun tí Portable ń ṣe fún Young Duu lélẹ́yìí pé òun wọ́sẹ̀ ò ní blow, nítorí èmi gangan ò tí blow tó, ìwọ náà á fẹ́ blow rárá. Ẹ̀dẹ̀ má gbà wípé ìrànlọ́wọ́ lọ́pọ̀lọpọ̀ ni Young Duu yìí ti rí gbà láti ọ̀dọ̀ Burna Boy tó fún ní owó rọ̀gbọ̀ owó bóyá mílíọ̀nù 15, kò gbagídí gbà mọ́ra àwọn èèyàn ńláńlá láti ṣe ìrànlọ́wọ́ fún. Bóyá gbogbo àwọn nǹkan wọ̀nyí ní Portable rí pé ah, owó náà ó fẹ́ blow níbi tèmi náà, àwọn ní eré kì í fún ọkọ ọmọ ẹ̀ náà tún fún ọ. Òun ni Portable fẹ́ fi ọ̀rọ̀ náà ṣe. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fi pẹ̀lẹ́kùtù mú ọ̀rọ̀ yìí kó má di wípé ìgbà tí ẹlẹ́mìí bá gbẹ̀mí ni àwọn ìgbésẹ̀ yóò tún máa wáyé o. Mo fi gígùn bẹ́ẹ̀, ó tán lẹ́nu, ó kò sí kùn. Ìyẹn lórí ìjà tó wáyé lánàá lánàá ní o ní ilé ìgbafẹ́ kan ní ìlú Èkó. Òun ni mo sáré ṣàlàyé fún yín o. Ẹ wá rí oríṣiríṣi ọ̀rọ̀ tó sáré jẹyọ láàrin àná sí àárọ̀ yìí. Mẹ́wàá ń ṣẹlẹ̀, mẹ́wàá ń ṣẹlẹ̀ o. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ lórí ti ìjà tó ń lọ láàrin Portable. Ẹ má gbàgbé pé Portable yìí, ẹ jẹ́ kí n mẹ́nu bẹ̀. Ó kù ó kù nìbọn ró. À ń bọ̀rọ̀ kan bọ̀ nípa gbajúgbajà òṣèré kan tí gbogbo èèyàn mọ̀ sí Emeka Ike. Gbajúgbajà òṣèré ni. Lẹ́nu ọ̀sẹ̀ mélòó kan, ọ̀sẹ̀ tá a wà yìí náà ni fọ́nrán ibi tó ti ṣe ìfọ̀rọ̀wérọ̀ ti jẹyọ lórí ẹ̀rọ ayélujára. Níbẹ̀ ni Emeka Ike ti sọ àwọn ọ̀rọ̀ bí ìyàwó rẹ̀ ṣe fẹ́ sọ di ẹdun arinlẹ̀. Ó sọ bí àwọn nǹkan ṣe rí nígbà ayé rẹ̀ nígbà tí ìyàwó tí ó fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn Susan Emma, wà nínú ìgbésí ayé ẹ̀. Ní báyìí, mo sọ fún yín pé bàbá gbọ́ ẹjọ́ ẹnìkan tá a gbọ́ tẹnìkejì, ó dà ń pé àforí apá kan adápá kan sí ni. Ọ̀rọ̀ títún wá bẹ́yìn yọ o. Ọ̀rọ̀ ti jáde báyìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ìyàwó yìí, ìyẹn Susan Emma, ó ti padà wá fi ohùn léde wípé gbogbo ọ̀rọ̀ tí Emeka Ike sọ, gbogbo àwọn ẹ̀sùn tó fi kan òun, pé irọ́ tó jìnnà sí òtítọ́ ni. Ẹ fẹ́ jókòó dáadáa, ẹ jókòó dáadáa kí lè mọ ibi tọ́rọ̀ ń lọ. Susan yìí, Susan Emma, ó ṣàlàyé àwọn nǹkan tójú ẹ̀ rí nígbà tí òun àti Emeka Ike tí wọ́n jọ ń gbé papọ̀. Ó ní ó dé stéèjì kan, ara ọmọ tí wọ́n bí kò yá. Òun gbé ọmọ náà lọ sí ilé ìwòsàn. Òun bá dókítà dúnàdúrà wípé kí wọ́n bá wọn tọ́jú ọmọ yìí, wípé àwọn á máa sanwó náà létà létà. Ẹ̀ ń bíbí léèrè pé ṣé gbajúmọ̀ kì í lówó lọ́wọ́ ni? Gbogbo wa la mọ̀ bí tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀. Ọ̀rọ̀ ọmọ yìí, dókítà náà gbà wípé òun á tọ́jú ọmọ Emeka Ike nígbà náà. Nígbà tí ìyàwó yìí tí ó wá délé tó ṣàlàyé fún ọkọ rẹ̀ wípé ọkọ mi, báyìí mo bá bọ̀ o ní ilé ìwòsàn, ọmọ wa tí ara ò yá. Ó ní gẹ́lẹ́ tí Emeka Ike máa dáhùn, ó sọ fún òun pé àá, ṣé ò lè bá wọn sọ̀rọ̀ ni? Ṣé wọ́n kéré sí àbí wọ́n jù ẹ̀ lọ tó lè lanu ẹsẹ̀ rẹ̀? Ibi tó yẹ kó gbọ́n sí ò gbọ́n síbẹ̀. Irú kí ló irú kan bá ò ní ẹ́? Ìyàwó yìí sọ pé òun wọnú ọkọ̀, ń gbé nínú ọkọ̀ yìí ní Emeka Ike tí wàá bọ̀ òun, ń gbé nǹkan tóun túmọ̀ ní pé ó dì kúùkù, ó fún òun lẹ́sẹ̀ẹ́ níbi ẹ̀rẹ̀kẹ́ òun. Ẹ máa gbọ́ gbogbo ẹ̀ nínú fọ́nrán yìí. Ẹ má gbàgbé pé Emeka Ike náà sọ tiẹ̀ nínú fọ́nrán o. Nígbà àwọn nǹkan tójú òun rí, wọ́n fẹ́ ta ilé ẹ̀kọ́ tóun ṣe ìdásílẹ̀ rẹ̀, wọ́n fẹ́ tà mọ́ òun lórí, wọ́n ti plan gbogbo ẹ̀. Àwọn oríṣiríṣi nǹkan ni Emeka Ike mẹ́nubà. Kódà ìyàwó ẹ̀ náà tún mẹ́nubà àwọn ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin wọn. Ó ní Emeka Ike ó ń fi ojú òun rí rẹ́dẹ̀rẹ́dẹ́ nínú ìgbéyàwó nígbà náà. Ẹ fẹ́ gbọ́, ẹ fẹ́ wò ó, ẹ máa rí wò. Emeka Ike náà sọ̀rọ̀ o. Ó ní tóun bá gbọ́ pẹ́m, tóun bá gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹnikẹ́ni, ohun tóun pamọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun á tú, ọmọ aráyá mọ̀ ohun táwọn ṣe tí lè fi jóná. Ẹ kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ èyí tíyàwó Emeka Ike, ìyẹn Susan Emma, tó sọ sí ọ̀rọ̀ tí ọkọ rẹ̀ tẹ́lẹ̀, ìyẹn Emeka Ike, gbajúgbajà òṣèré, tó sọ.
If you are correct in everything you've just described about the actor Emeka Ike, your ex-husband, you were dealing with a social because
Yes, I was. There was a day that he had finished beating me and I was on the floor looking at him, and then he was walking away. He came back and he was like, "It's not me, it's you making me do it." There was a time we went to the hospital, my child was sick, and we didn't have money, and I was trying to negotiate at the hospital if we could, treat the child and we'll pay later. And it was taking a little bit of time, and he just came in and was yelling at me, "You're a fool, you don't know how to do things. What all these people, you can't even talk to them. Who are they? They are beneath you, and you're allowing them to do this and do that." And I got upset. And I was like, "Why are you being a jerk?" And excuse my language. And I went off into the car to sit down, and immediately he was coming into the car, his punch was the first thing that I was seeing on my jaw.
So I really want to.
Ṣé ti gbọ́ ọ̀rọ̀ tí ìyàwó Emeka Ike, ìyàwó ẹ̀ tẹ́lẹ̀, ìyẹn Susan Ima, tó sọ? Ẹ má gbàgbé pé ìgbéyàwó ọdún 14, kí ni mo tẹ̀ ń sọ, ìgbéyàwó ọdún 17, 17 years marriage, òun ni tí wọ́n túká nígbà náà. Ó sọ gbogbo ohun tójú ẹ̀ rí díẹ̀ lẹ́gbọ́n yẹn o. Ẹ jẹ́ ká wá lọ sọ́dọ̀ Emeka Ike, èyí tóun náà sọ pé àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ wípé òun ṣe kí ni òun gbé pamọ́ tí òun ò fẹ́ sọ. Kódà ó tú àṣírí ìyàwó tó ṣẹ̀ṣẹ̀ fẹ́, ibi tí ìyàwó yẹn ti wá àti ibi tí wọ́n ń gbé àti àwọn ọmọ tí ìyàwó tuntun yìí tó ti bí fún. Ó wá tó wá sọ wípé ee wọ́n fẹ́ tọwọ́ bọ̀ òun lẹ́nu o, tóun bá gbọ́ pẹ́m ní pé àwọn èèyàn kan sọ̀rọ̀ kan, wọ́n sọ̀rọ̀ kan lọ́tùn, wọ́n sọ̀rọ̀ kan lọ́sì, òun á tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ẹ gbọ́ ohun tí Emeka Ike sọ.
Your wife this morning and I say I won't talk to you, what do you think she'll tell me?
You want what?
If I had a call with your wife this morning about you, what do you think she will say?
My ex-wife or my new wife?
Ex-wife.
Ex-wife. Oh, you're remarried?
Oh yeah, I have a South African woman in.
Oh really? Oh, let's focus on it.
Moved on.
Oh.
She has moved She's in Germany.
How many children do you have with this
Is she the one?
She lives in Germany, Nuremberg.
The children?
What? How many kids you have?
You don't count children in
But how many? How many?
Before I start saying I'm giving, I'm saying I'm giving birth in my old age.
You have children? Please now.
Yeah, Yeah?
You have two kids?
Oluchi, I love you.
Aww.
Chidera.
Aww. For real?
Bring it on. You know.
That's nice.
So I love Michael.
So you've moved on.
I love Michael.
So you've moved on.
I love Jay.
Okay, I didn't know you
I love Jason. I love Andrea. I have fully Moved on, but I'm trying to swallow everything so that this will not bring it up.
Six children.
But If I hear any talk, I will spill every bean that I've decided to hide.
Again. Ah, so no, nobody should say anything.
Ṣé ti gbọ́? Ó ní tóun bá gbọ́ àwọn ọ̀rọ̀ kan tí kì í ṣe tòun, àbí àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ wípé a jókòó síbì kan, àwa ń ṣe é, àwa fẹ́ fi bà òun lórúkọ jẹ́, òun á ṣe kí ni, òun á tú ọ̀rọ̀ jáde, òun á tú àṣírí. Èé ṣé ká máa fọwọ́ lẹ́rán, ká máa retí pé àṣírí á padà tún nígbẹ̀yìngbẹ̀yìn? Ẹ jẹ́ kí n rán yín létí pé ní oṣù keje ọdún 2015, tí n bá ṣe, on the 15 of July, Emeka Ike ó kọrí sí ilé ẹjọ́ wípé òun fẹ́ jẹ́ kí ìgbéyàwó òun kó túká, òun wá divorce letter. Ṣùgbọ́n ilé ẹjọ́ nígbà náà, gẹ́gẹ́ bí mo ti ṣe rí kà, ilé ẹjọ́ náà, mi ò rò bóyá wọ́n fún un láàyè láti jẹ́ kí ìgbéyàwó yẹn kó ṣe kíni, kó pín lọ́tọ̀ọ̀tọ̀. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn, agbára mọ̀ wípé ìgbéyàwó ọlọ́dún gbọ́rọ̀ táwọn méjèèjì ń bá bọ̀, ó ṣe bẹ́ẹ̀, ó lọ lọ́tún, ó lọ lósì, wọn kò sí papọ̀ mọ́. Ẹ gbọ́ ohun tí Emeka Ike sọ. Ó lóun ti fẹ́ ìyàwó míì, kódà ìyàwó rẹ̀ àti orílẹ̀-èdè South Africa ló ti wá, wọ́n dẹ̀ ti ń gbé pọ̀ ní orílẹ̀-èdè Germany. Bákan náà, ó sọ níbi tó ti ń ṣe bẹ́ẹ̀, kò fẹ́ ka àkínkanmọ́ fọlọ́mọ, ṣùgbọ́n ó mẹ́nuba iye ọmọ tí arábìnrin tó jẹ́ ìyàwó rẹ̀ tuntun yìí tó ti mẹ́nuba fún un. Ibi tọ́rọ̀ wá dé dúró yìí, ẹ mọ̀ wípé ohun tó mú kí Emeka Ike tó wá jẹ́ ẹni tí gbogbo èèyàn fojú sí lára lásìkò yìí ni sinimá kan tí Tóyìn Aimakhu, Tóyìn Abraham Ajẹyẹmí tó gbé jáde. Mi ò ní dárúkọ sinimá yìí. Emeka Ike kópa pàtàkì nínú ẹ̀.
Tóyìn Abraham Ajéyẹmí sọ̀rọ̀ kan tó yẹ pé òun mọ̀ọ́mọ̀ lọ gbé Emeka Ike wá ní láti padà ságbo àwọn òṣèré lẹ́yìn ọdún gbọ́rọ̀. Ó ṣàlàyé àwọn kankan tójú Emeka Ike rí, ṣùgbọ́n àyàbàrá nìyẹn, mi ò ní fẹ́ jẹ́ kí mo pẹ̀kẹ́lù jù bẹ́ẹ̀ lọ. Ẹgbọ́n pé Emeka Ike fúnra lára rẹ̀, òun gan sọ wípé nígbà tí gbogbo àwọn kan wọ̀nyí ṣẹlẹ̀ sí òun, òun ní láti pa ọ̀rọ̀ gbajúmọ̀ òṣèré, òun ní láti pátì láti lè gbajúmọ̀ ìgbésí ayé ẹ̀, pé ìgbé ayé òun kò gbọdọ̀ bàjẹ́ lójú òun. Ẹ wá gbọ́ ọ̀rọ̀ ibi tọ́rọ̀ ti jáde. Ẹ gbọ́ ohun tí ìyàwó ẹ̀ sọ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ yẹn. Ẹ rí bí ọ̀rọ̀ yẹn ṣe lọ. Èmi ń gbàgbọ́ wípé ọ̀rọ̀ yìí kò tí tán síbẹ̀. Èmi dẹ̀ gbàgbọ́ wípé ohun tó ṣókùnkùn sí ẹ̀dá kedere ní lójú Ọlọ́run lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀. Ẹ wo àti ìgbà tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ láàrin àwọn ọkọ àtìyàwó yìí tá a ṣẹ̀ṣẹ̀ wá ń gbọ́ nípa rẹ̀ ní ìsinyìí. Ṣé ẹ gbàgbé ohun tó ṣẹlẹ̀ nínú ìgbéyàwó Bọ́láńlé Nínálowó àti ìyàwó rẹ̀ nígbà náà? Ẹ rí pé àwọn yẹn wọ́n padà parí ìjà wọn nígbà kan, ó tún yá wọn tún pínyà. Ṣé ká sọ wípé àá tún máa retí àṣírí ńlá lọ́jọ́ iwájú láàrin ìgbéyàwó Bọ́láńlé Nínálowó àti ìyàwó rẹ̀ tí wọ́n jọ pínyà lẹ́yìn ọ̀pọ̀ ọdún? Ẹ rí pé Bọ́láńlé Nínálowó báyìí kò sọ anything, ìyàwó rẹ̀ náà àgbọ̀n kankan lápò ọ̀dọ̀ tiẹ̀. Akọ̀mọ́ pé àwọn méjèèjì wọ́n ti move on. Lẹ́nujọ́ mẹ́ta yìí làwọn èèyàn kan tẹ̀ ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ kiri ibi tí Bọ́láńlé Nínálowó ti ń ṣe ìrànlọ́wọ́ fún gbajúgbajà òṣèrébìnrin kan ní ilé eré ìdárayá Gym House, ibi tó ti àwọn èèyàn sọ pé àbóyẹ ẹni tó tún fẹ́ lélẹ́yìí o, ìròyìn ẹlẹ́jẹ̀ ni, kò tí ì fẹ́nikẹ́ni báyìí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe tò mí létí. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn gbajúgbajà òṣèré, bí ìgbéyàwó wọn tí ò ṣe ṣe bẹ́ẹ̀ tí ò ṣe kí ń di ọjọ́ alẹ́. Mi ò sọ pé gbogbo wọn o, ṣùgbọ́n àwọn mìíràn ìgbéyàwó wọn kì í di ọjọ́ alẹ́. Ẹ rántí Basket Mouth náà, òun ìgbésí ayé ìgbéyàwó tiẹ̀ náà ó ṣe apá kan jà mọ́. Ẹ rántí Saheed Balógun àti Fathia Balógun tó di Fathia Balógun Williams nísìnyí. Ẹ rántí bí ìgbéyàwó wọn náà bó ṣe forí ṣọpọ́n. Lóòtítọ́ àti lódodo, àwọn méjèèjì ń ṣojúṣe wọn lórí ọmọ tí Ọlọ́run ọba mi òkè yọ̀ǹda fún wọn. Bẹ́ẹ̀ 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 lọ. Ẹ rántí Tóyìn Abraham Ajéyẹmí yìí, ẹ rántí pé òun àti ọkọ àárọ̀ ayé ẹ̀, àwọn náà wọn ò padà rẹ́yìn ara wọn, wọ́n padà rí ẹ̀yìn ìgbéyàwó wọn ni, wọn ò jọ gbé lọ títí, oníkálukú dẹ̀ pín gàrí, wọ́n jọ ń lọ lọ́tọ̀ọ̀tọ̀. Bẹ́ẹ̀ náà ni a rí àwọn ènìyàn kan tó jẹ́ ìgbéyàwó wọn ó ṣe bẹ́ẹ̀ ó dọjú alẹ́ lágbo òṣèré. Ṣé ká sọ ti Ọmọládùn àti ti Bàbá Sùwé ni? Ṣé ká sọ ti Jídé Kòsọ́kọ́ àti ìyàwó rẹ̀ olóògbé ni? Ṣé ká sọ ti ẹbí Adébáyọ̀ fẹ́ bàbá Ọ̀gá Bello àti ìyàwó rẹ̀? Ẹ má gbàgbé pé àwọn Múkàrè, ìyá rẹ̀, àwọn náà bẹ́ẹ̀ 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 lọ, gbogbo mọ̀lẹ́bí wọn lọ́tẹ̀ wà nínú eré àgbéléwò, ìgbéyàwó wọn níbẹ̀ náà ó ṣe bẹ́ẹ̀ kò ṣe apá kan jà mọ́. Ẹ rántí Òjòpá Gógó àti ìyàwó rẹ̀ Afọláyan, ọmọ Afọláyan, ọmọ Adélove. Ẹ rántí ìgbéyàwó àwọn méjèèjì, ó mà ṣì di gbọ̀ngbọ̀n báyìí, kò sóhun tó pín wọn níyà. Ṣé a máa sọ pé àwọn náà ò ní ohun tí wọ́n jọ ń là kọjá nínú ìgbésí ayé wọn ni? Ẹ jẹ́ kí fọ́nrán kan wà tó jẹ́ wípé Jaiye Kuti, mo ti mú wá sórí ètò yìí, wọ́n tún máa bá mi fi hàn yín. Ẹ gbọ́ nǹkan tí Jaiye Kuti sọ lórí ọ̀rọ̀ ìgbéyàwó. Ṣé ká sọ wípé ó ń gba àwọn èèyàn lámọ̀ràn ni? Ó ní tó bá fẹ́, ó sọ àwọn ọ̀rọ̀ yẹn, tó bá láǹfààní láti rí àwọn fọ́nrán wa wò tá a ti ṣe sẹ́yìn, ẹ máa rí ọ̀rọ̀ tí Jaiye Kuti sọ, ọ̀rọ̀ tó ṣe kàbìtì tó lè ṣe ìrànlọ́wọ́ fún ìgbéyàwó ẹni ni, kì í ṣe fáwọn òṣèré nìkan. Bẹ́ẹ̀ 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 lọ. Ẹ rántí Olú Jacobs àti ìyàwó rẹ̀ Jọkẹ́.
Ẹni pé àwọn méjèèjì, bàbá náà nígbà kan, bàbá náà la àwọn ìṣòro kan kọjá tó jẹ́ pé bá rí bàbá nísìn, bàbá ti rù gan-an. Ṣùgbọ́n ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bàbá ò tí kú, bàbá sì wà láàyè. Ṣùgbọ́n ìgbéyàwó bàbá yìí àti ìyàwó wọn ó sì ṣe bẹ́ẹ̀, ó sì dúró digbí. Ṣé ká sọ pé báwo làwọn lè ṣe ṣe ni? Ó ṣe wá jẹ́ àwọn gbajúgbajà òṣèré lápá ibìkan ni wọn ò jẹ́ kí ìgbésí ayé wọn nípa ti ìgbéyàwó kó fìdí múlẹ̀ dáadáa? Ṣé a máa sọ wípé nígbà tí wọ́n yàn, ṣé wọn ò gbé ìgbésẹ̀ tó tọ́ nígbà tí wọ́n yàn ni? Ṣé a máa sọ wípé wọ́n fi afẹ́ ayé? Ṣé a máa sọ pé wọ́n fi ìgbà gbajúmọ̀ wọn? Ṣé a máa sọ wípé wọ́n fi ṣe kí ni, wọ́n fi fẹ́ ìyàwó ni láì mọbi tó máa já sí? Gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ṣe bí ọ̀rọ̀ Emeka Ike òun àti ìyàwó rẹ̀ òun ló fa gbogbo ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ náà ló wá di pé ohun tí à ń ṣe bẹ́ẹ̀ tá à ń mú mọ́ra wọn dé orí ọ̀rọ̀ Bọ́láńlé Nínálowó àti ìyàwó rẹ̀ tó fi mọ́ àwọn èèyàn tó jẹ́ pé wọ́n jẹ́ gbajúgbajà òṣèré. Ohun rèé, ẹ jẹ́ ká gbọ́ ohun tí Jaiye Kuti sọ lórí ọ̀rọ̀ béèyàn ṣe lè to ìgbésí ayé èèyàn tó bá ti jẹ́ ọkọ àti ìyàwó. Ẹ gbọ́ ọ̀rọ̀ àmọ̀ràn tí Jaiye Kuti sọ.
Bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Sùúrù la fi ń gbélé ọkọ, sùúrù tó pọ̀ ni. Ìfẹ́ kọ́. Máa ń sọ fáwọn èèyàn ẹ pé you don't love me again. It's not about you don't love me again. As long as the two of you tẹ́ bá ti understand ara yín, ló bá parí. Ìfẹ́ kọ́. Kò sí gbà mí wàá nífẹ̀ẹ́ lòmíì, tó o bá understand ẹ lè last. So ìfẹ́ kọ́ la fi ń run marriage yìí, understanding ni. Torí tó bá yẹ lòmíì á ní ẹ he loves me, I love my husband. Ṣé bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀.
Ṣé ti gbọ́? Ṣé a máa sọ wípé wọn kò ní sùúrù tó ni, àbí sùúrù wọn kò gbé débi tí wọ́n ti ń túká? Àwọn nǹkan wọ̀nyí ó máa ń wọ́pọ̀ láàrin àwọn gbajúgbajà òṣèré. Bẹ́ẹ̀ náà láti rí àwọn gbajúgbajà òṣèré méjì tí wọ́n fẹ́ra wọn sílé, tí wọ́n dẹ̀ ń ṣe kíni, tí wọ́n dẹ̀ ń gbé pọ̀ pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Kódà Ọlọ́run ọba mi òkè jogún ìyàwó, ọmọ tí wọ́n fi ń tọrọ ọmọ fún wọn. Pa Kásùmù, ẹ rántí àwọn àti ìyàwó wọn, ìyá yìí, Ògúnmọ́lá, Péjú Ògúnmọ́lá àti Pa Kásùmù. Ẹ rántí pé ìgbéyàwó àwọn méjèèjì náà ó sì wà ń bẹ́ẹ̀, àdẹ̀gbọ́ ariwo. Bẹ́ẹ̀ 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 làwọn àgbààgbà yìí tí wọ́n jọ jẹ́ lọ́kọláya lágbo òṣèré. Ẹ wò ó, gbogbo eléyìí tí mò ń sọ òun ni láti fi rí ẹ̀kọ́ kan tàbí ìkejì dìmú. Ẹ̀yìn tó bá sọ pé ìṣe mi ni kẹ́ ẹ wò, ẹ má wò wá mi. Ṣọ̀rọ̀ náà jẹ́ bẹ́ẹ̀ báyìí mọ́. Lórí ètò Lágbo Òṣèré, ẹ má gbàgbé ibi tá a ti ń bọ̀ lónìí. Ó tán lẹ́nu, ó kù síkùn ní o. Gbogbo èyí tá a ti sọ, èyí tẹ̀yìn náà rí sí ọ̀rọ̀ Emeka Ike yìí àti ìyàwó rẹ̀ àtàwọn kan míì tó farapẹ́ tó ti ṣẹlẹ̀ bọ̀ lẹ́yìn Lágbo Òṣèré. Bó bá ṣe rí lójú wòye yín, ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa, a máa kà á, á sì mọ iyì rẹ̀ délẹ̀ dáadáa. Ẹ má gbàgbé ibi tá a ti ń bọ̀ lórí ètò yìí. Pa Déjùmọ̀ Lewis, ẹni tó jáde láyé lẹ́ni 80 ọdún, 80 years. Bàbá yìí, a mọ̀ wọ́n dáadáa fún eré tí wọ́n máa ń ṣe dáadáa ní ìgbà ayé wọn. Eré kan tó jẹ́ kí wọ́n gbajúmọ̀ wọn ní dáadáa níbi tí wọ́n ti ṣe kábíyèsí wọn ní The Village Headmaster, Power of One, wọ́n kópa níbẹ̀. Cross the Other Side, wọ́n kópa níbẹ̀. Àwọn eré yìí bẹ́ẹ̀ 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 lọ ni bàbá yìí láǹfààní láti bá àwọn akẹgbẹ́ wọn kópa níbẹ̀. Ṣùgbọ́n lẹ́nìí ni wọ́n kéde rẹ̀ wípé bàbá yìí, àgbà òṣèré yìí, Déjùmọ̀ Lewis, ó ti ṣe bẹ́ẹ̀, ó ti jáde kúrò láyé lẹ́ni 80 ọdún. Súnre o bàbá. Níbẹ̀ la ti ṣe bẹ́ẹ̀ gbà lọ sọ́dọ̀ Portable. Ohun tó ń ṣẹlẹ̀ sí Portable àti ọmọ tó sign sábẹ́ record label ẹ̀ ń gbà náà tó padà filẹ̀, Young Duu, tó wá di pé ìjà tí wá ń di ìjà báyìí, tí àṣírí ti ń tú lọ́tún lọ́sẹ̀. Gbogbo ẹ̀ láyọ̀ nàná fún yín ẹni àníkẹ́fẹ́ bó ṣe rí. Ẹ mọ̀ pé irú ìṣẹ̀lẹ̀ yìí náà ló ṣẹlẹ̀ sí ìgbà Mohbad, tí Mohbad náà kí káàkiri ńgbà náà. Ẹ̀yin tí ọ̀rọ̀ náà kàn, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá wa fi ojú ṣùnùkú wo ọ̀rọ̀ Young Duu àti Portable yìí. Gbogbo ìgbésẹ̀ tó bá yẹ kẹ́ gbé, gbogbo ìgbésẹ̀ ọlọ́gbọ́n, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbé kó tó di wípé àbámọ̀ nígbẹ̀yìn ọ̀rọ̀, ká má bàa kábàámọ̀ lórí ọ̀rọ̀ yìí tó bá ṣe bẹ́ẹ̀ tó bá yíwọ́ tán. Ìjà ló wáyé o láàrin Portable àti mánéjà Kesh, mánéjà Young Duu, lọ̀rọ̀ fi di ariwo.
Ni Portable ṣàlàyé tiẹ̀. Young Duu náà ó tú pẹ̀rẹ̀pẹ̀ ọ̀rọ̀ ohun tó tún fi ojú kò lábẹ́ Portable. Èyí tá fi wá káàdì ẹ̀ nílẹ̀ lẹ́nìí, òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Emeka Ike àti ìyàwó rẹ̀ Susan Emma tí wọ́n jíjọ pínyà lẹ́yìn ọdún 14 tí wọ́n jọ wà papọ̀. Emeka Ike ṣàlàyé tiẹ̀, ohun tí ìyàwó ẹ̀ fojú ẹ̀ rí, bí wọ́n ṣe gbìyànjú láti sọ di ẹdun arinlẹ̀, bí wọ́n ṣe fẹ́ gba gbogbo ẹ̀ lọ́wọ́ rẹ̀ láìkọ́ ẹyẹ kan. Lẹ́yìn náà níyàwó ẹ̀ náà tún fi ohùn léde wípé ohun tójú òun rí nínú ìgbéyàwó ọdún 14 tí òun kojú lọ́dọ̀ Emeka Ike kì í ṣe kèrémí. Ó nà òun, ó ṣe bá, ó ṣe gbá, ó ṣe fún òun nígbà tóun gbé pẹ̀lú rẹ̀. Emeka Ike padà sọ̀rọ̀ pé tó bá tún sọ jù bẹ́ẹ̀ lọ, òun á ṣe bẹ́ẹ̀, òun á tú àṣírí ọ̀rọ̀, òun á sọ ohun tí àwọn ṣètì lè fi jóná. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lórí ètò Lágbo Òṣèré láti mú wá sétí ìgbọ̀nyín lónìí. Àdẹ̀gbà gbogbo ẹ̀yin olólùfẹ́ Lágbo Òṣèré, àgbà yín lámọ̀ràn, ẹ dákun, ẹ dábọ̀, ẹ jẹ́ kí ìgbéyàwó yín kó jẹ́ àwòkọ́ṣe rere fún àwọn èèyàn, bó ti bí ti àwọn àgbà òṣèré àtàwọn ẹlòmíì ti jẹ́ àwòkọ́ṣe rere fún àwọn ẹlòmíì. Ẹ dẹ̀ má gbàgbé ọ̀rọ̀ tí Jaiye Kuti sọ nípa ọ̀rọ̀ ìgbéyàwó, ọ̀rọ̀ tó ṣe kókó ni. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ jẹ́ ká mú lò fún gbogbo àwọn tó ti láǹfààní láti wò wá lénìí. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ wò lénìí, ẹ dákun, ẹ bá wa fi ránṣẹ́ sí gbogbo ibi tó yẹ kó dé gẹ́gẹ́ bí a ti ṣe ṣe ètò yẹn lénìí. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀ fọlọ́kọ, torí àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Apàtẹ ètò bí ẹni pàtẹ ìlẹ̀kẹ̀, awọkọ̀ ètò bí ẹni wọkọ̀ tírélà, ìyẹn ètò tó bá mọ́gbọ́n lórí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe lórí YouTube láti máa rí àwọn ìròyìn wa àtàwọn ètò wa wò lọ́lọ́kọ̀ọ́jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, lórí ẹ̀rọ ayélujára TikTok, a wà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti mú àkọ́tún ètò Lágbo Òṣèré wá sí etí ìgbọ̀nyín. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn tá a jọ ṣe lónìí tó fi dùn tí gbọ́ngbọ́n fi kàn sí. Àjọṣe wọ̀ ní bàjẹ́. Máa wọ́ ọgbọ́n kún ọgbọ́n ní gbogbo ìgbà kó lè máa tẹ̀síwájú ní gbogbo ìgbà, torí ọgbọ́n torí yẹn kò pín síbì kan. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá ọ. A kú ìpalẹ̀mọ́ ọdún, ẹ̀mí wa ṣe púpọ̀ lókè erùpẹ̀. Ire o, ire kàbìtì.
Ṣé lọ́tùnlọ́tùn lọ́jọ́ yọ òòjọ́ lọ́ọ̀rùn ràn lẹ́yìn tó mú mi náà kí ikú àmójúbá ètò kan, ètò kan tó ń bọ̀ lọ́nà, Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lárayá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ipa pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun bá báyìí ní ṣe bá lẹ gbọ́migbọ́mi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùnrin tí wọ́n máa gbé yín wọnú agbámi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí Fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.